Ọdún yìí ń parí lọ bí eré, bí eré, bí eré, bí eré. Ọdún yìí ti ń parí lọ. Ọdún tó ń parí lọ yìí, 2024, Ọlọ́run má jẹ́ káyé tiwa ó parí o nínú ẹ̀. Má jẹ́ kí 2024 dìwà mẹ́rù lọ. Bí eré, bí eré, bí eré, a welcome 2025. In fact, ó ti wọ plane, ó máa land ní títí ìjọ 7. 2025 yẹn máa land. Kódà ó ti wà lórí air, ó ti ń fly bọ̀. 2024 náà yẹn náà ti dé departure, kí wọ́n stamp passport ẹ̀, kó máa bá tiẹ̀ lọ. Ibi tó ń wá fẹ́ tó fẹ́ land sí ìyẹn dọ̀run. 2025 yẹn máa land sáyé ni. Lágbára Ọlọ́run, lójú wa ní 2025 ó ṣe land. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédé àsìkò tá a wà níbi tí kíbi tí ẹ bá ti ń wò wá, ibi tẹ́yìn náà wà. A kú pọ̀pọ̀ ṣinṣin àṣekù ọdún Christmas, a sì kú múra sílẹ̀ ọdún New Year. Ọdún yóò bá wa láyé láàyè àti láyè rere lágbára Olódùà ọba òkè. Èní ní Boxing Day. Ọ̀pọ̀lọpọ̀ rò pé ká kó gloves sọ́wọ́, ká máa ja boxing. Rárá, Boxing Day mí pé èní ní àyájọ́ tí wọ́n máa ń fúnyàn lẹ́bùn. Àwọn bọ́ọ̀sì ńláńlá yẹn, àsìkò tí wọ́n máa ń fúnyàn rí hamper bí hamper bí ṣe ọ̀dà pamper náà ń pè ẹ́, kíní ńlá tí wọ́n máa ń kó oríṣiríṣi sí ẹ̀ ẹ̀ o. Ayé èní náà máa ń pín káàkiri, wọ́n ṣe ń pè ní Boxing Day. Tó wọ́n á fàsìkò ibẹ̀ lọ́hùn pé bí ìlú yìí ti ṣe rí yíyá yìí, tí ó bá fi di next year, ó ti lọlẹ̀. Ẹ gbọ́, ohun tó wù mí gan jù ó ní pé kó tó di next year, tó bá máa fi dìwòyí next year, kó tó di December next year, ká ti máa ka ìṣẹ́ wa fún ilẹ̀ wa. Ó ti yé wa ẹ̀ tó wù mí nìyẹn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòórọ̀ yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn lórí YouTube, àti Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook, Gbàgede Mọ̀_22 lórí Instagram, àti Bàbá Gbàgede lórí TikTok. Ẹ máa gbogbo àwọn àyè tá a sọ, gbogbo àwọn handles tá a sọ yìí, ẹ máa follow wa bẹ́ẹ̀ lórí YouTube. Ẹ bá wa subscribe sí, káwa náà jọ dìkan náà. Ọ̀fẹ́ ní gbogbo ẹ o, kò ná yín kọ́bọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò náà. Orin ni mo fẹ́ kọ fún bàbá wa tí wọ́n fi wọlé. Orin tí wọ́n máa ń kọ lórin arò fún ẹni tí ó bá ṣe ẹni rí tó bá ṣẹ̀ṣẹ̀ lọ. Wọ́n ní àgbẹ̀ tó rọ́mọ rẹ̀ dárò ó lé lé, àlùkò tó rọ́mọ rẹ̀ dòsùn o ó lé lé, ọ̀pá yòókù tó rọ́mọ rẹ̀ gbàgógó idẹ o. Àwa wò lè ìtàròyìn wọ̀nyẹn ká máa bóòlù ṣeré ó lé lé o. Ìyá wa ni mò ń kọrin fún. Ìyá wa wo ni? Ìyàwó bàbá wa Bánjí Akíntóyè tí a ṣẹ̀ṣẹ̀ lose láìpẹ́ yìí, ní àná yìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ di olóògbé. Ìyá yìí náà ni mò ń kọrin fún, ni mo sì ń ṣe bàbá wa Bánjí Akíntóyè, ni mò ń ṣe wọ́n pẹ̀lẹ́ wípé wọ́n kú rọ́jú, wọ́n kú fọmọnìyàn ṣe, wọ́n kú wàhálà wa ní gbogbo ìgbà. Ìyáàfin Juliana Olúbùsọ́lá Akíntóyè, ọmọ 88 years ni wọ́n. Lánàá òde yìí ó ní mo rí write up kan látọ̀dọ̀ Koiki Media. Mo kàn déédéé rí i pé message yẹn wọlé sórí fóònù mi lórí WhatsApp. Wákà mo rí i pé látọ̀dọ̀ Koiki Media ni, tó bá sọ pé, "This is to inform you that Mama Julia Olúbùsọ́lá Akíntóyè has passed on." Ah, bó ṣe kọ́ rèé, bí Koiki Media ṣe kọ́ rèé. Ó fi fọ́tò ìyá yìí síwájú. Lọ bá mi display picture mama. Ó fi fọ́tò màmá síwájú. Koiki Media sọ báyìí pé, "It is with profound sorrow but even greater gratitude to God for a life extremely well spent that we announce the passing of our dearly beloved mother, grandmother, great-grandmother, auntie and sister, Mrs. Julia Olubusola Akintoye, wife of Professor Banji Akintoye, Who is national leader of the Yoruba Self-Determination Movement. She peacefully departed this life in the early hours of today, Wednesday 25th of December 2024, at the age of 88 years. The funeral arrangement will be announced by the family at a later date. The family respectively regard time to grieve privately during this difficult period. The family of Professor Banji Akintoye. Nígbà tí mo rí message yẹn, ah, mo rò títí, mo rò títí, mo rò títí, mo jókòó. Kódà nǹkan tí mò ń ṣe lọ́wọ́ mi ìmọ̀gbà tó jábọ́ lọ́wọ́ mi. Kò sí nǹkan tó jẹ́ kí n rojú pé kì í ṣe pé màmá ò dàgbà, at least 88 years. Gàbàrí jẹ díẹ̀ nínú obì kí yín ó tó pọ́n. Màmá náà ṣe díẹ̀ ńbẹ̀. Àmọ́ ohun tó dùn mí jù ni pé àní ṣojú màmá gba Yorùbá Nation ládùúrú gbogbo wàhálà tọkọ wọn ti ṣe láti wí pé kí Yorùbá ká kúrò lóko ẹrú. Nǹkan kejì tó dùn mí ni pé kò yẹ kó jásìkò yìí ni bàbá yìí náà tún máa wá wà nù ìbànújẹ́, làwọn náà tún máa lùsẹ̀ tán nífẹ̀ẹ́ sí jù. Ní last year, tẹ́ ẹ̀ bá gbàgbé, yàtọ̀ fún tó ti ṣẹlẹ̀ 2021 nígbà tí àwọn DSS wá tí wọ́n pa ẹ̀gbọ́n Olóyè Ìgbòho, ìyẹn àáfà, sí inú ilé ẹ̀. Bákan náà tí wọ́n pa ọ̀rẹ́ Olóyè Ìgbòho tán jọjọ́ rẹ̀ tímọ́tímọ́, ìyẹn Àdògán, tí wọ́n pa sínú ilé Olóyè Ìgbòho náà nígbà tí wọ́n wá ransack ilé wọn. Yàtọ̀ fún yẹn, mọ́mí Olóyè Ìgbòho fúnra rẹ̀, màmá náà sílẹ̀ wọ̀ ní last year. Wọ́n á wò lọ́kàn mi pé ní yíyá yìí again náà tí bàbá Bánjí, àwọn olórí tá a ní yìí, wọ́n mọ̀ọ́mọ̀ rí challenges pẹ̀lú ẹ̀ náà, wọn yẹ wọn gbò. Ohun tí mo kọ́kọ́ rò gbàrà tó wá sẹ́mi mi ni pé kí l'assurance pé bàbá Bánjí Akíntóyè wọ́n fojú kan màmá yìí láti 2021? Kí l'assurance nígbà tó kú jẹ́ pé kì í ṣe pé màmá yìí bá wọn gbé ní Benin Republic? Ǹjẹ́ bàbá tí ìdílé náà látijọ́ tọ́rọ̀ Ìgbòho ti ṣẹlẹ̀ tí bàbá ti dèrò Benin? Rárá, bàbá ò ti wà Nàìjíríà. Mo wá jókòó, mo wá rò títí pé ah, nítorí ìfẹ́ ìlú ẹni, bàbá yìí ò fojú kan ìyàwó ẹ̀ tíyàwó ọ̀hún fi kú. Tí báwa náà níyàwó lé? Mo wá wo ará ilé tèmi náà, mo wò pé kéèmí wá fi eléyìí lẹ̀ títí láti 2021 dídá yìí, bó ní ìbá ti ṣe rí? Bó bá ṣe rí lára wa, bẹ́ẹ̀ ló ṣe rí lára bàbá Bánjí. Èèyàn làwọn náà, ẹ̀jẹ̀ ló sì ràn lára wọn. The same thing ló ṣẹlẹ̀ sí Ìgbòho. Ó mọ̀ pé ìyàwó wà Nàìjíríà, ìyá ẹ̀ mọ̀ pọ̀ ọmọ òun wà Bẹ̀nẹ̀. Ìyá ò rí kó wá sùn ìkìdá pé kí ọmọ kan kí ìyá ẹ̀ kán jókòó kán jọ máa tàkùrọ̀sọ. Ó ti yó ìyá lọ́tọ̀, ó ti yó ìyá lọ́tọ̀. Ìyá ò wá rí ọmọ ẹ̀ kó dúró sí lẹ́gbẹ̀ẹ́, kó jókòó tì í, kán jọ máa tàkùrọ̀sọ nítorí nǹkan kan ṣo, torí ọ̀rọ̀ Yorùbá, títí tíyà náà fi ṣáájú wọlé. Báwo ni ìbá ti ṣe rí? Ibẹ̀ dẹ̀ láti rí àwọn ẹni aburú kan ni wọ́n ti jáde ńgbà yẹn tó ti sọ kábàkábà, ẹ̀yọ́ mú ẹ sáyé gbèrè ẹ̀jẹ̀ ẹ̀ ti kú, ẹ̀jẹ̀ ti tètè kan. Mo mọ̀ wọ́n tún sì máa jáde fún bàbá Bánjí náà. Mo mọ̀ pa wọ́n tún àwọn ẹni aburú yẹn tún sì máa jáde, wọ́n sì máa fi bàbá Bánjí ṣẹlẹ́yà. Bẹ́ẹ̀ tẹ́ jẹ́ ká sòdodo fúnra wa, gbogbo wa pátápátá la dàgbàdà kú, kò sì sẹ́ni tí ò ní lọ. Ohun tó wá dùn mí kò ju pé àwọn ẹni yìí lùsọ olólùfẹ́ wọn ní kọ̀ọ̀kan èjèèjì nítorí àwa ọmọ Yorùbá. Wọ́n á fàsìkò yìí bí àwọn ọmọ Yorùbá léèrè, gbogbo ìdààmú àwọn ẹni yìí lọ́sàn-án lóru, ṣáà acknowledge ẹ̀ náà? Ṣáwọn ọmọ Yorùbá ṣetán láti sọ pé no going back, Yorùbá Nation by Yorùbá Nation we stand? Ṣáà ní ready láti dalẹ̀ tó bá yá? Ṣáà tiẹ̀ ti rí àwọn tó ti ń dalẹ̀ already, tó ti ń bó lóṣèlú lọ? Bí ò tiẹ̀ ṣe ń torí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn leaders wa yìí, ó yẹ ká dúró tán ni. Àwọn ẹni dúró tán, wọ́n nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá, wọ́n dúró tán ti agitation tó ń ṣe.
Débi wípé àwọn ẹni tó nífẹ̀ẹ́ sí tún fi wọ́n lẹ̀ lọ sáyé. Ẹ jẹ́ ká lọ kàtàn gbogbo àwọn ànábì Ọlọ́run, àwọn tọ́lọ́run pè dá sọ́rọ̀, tọ́lọ́run rán níṣẹ́. Gbogbo wọn pátápátá ni wọ́n ní olólùfẹ́ wọn tí wọ́n tọ́ máa ń lùsì. Nínú Islam, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú ọmọ méje, mẹ́fà lọ́lọ́run pa lójú ayé ẹ̀. Kò dẹ̀ torí ẹ̀ gbéṣẹ́ Ọlọ́run jùlẹ̀. Ànábì Ibrahim tá mọ̀ sí Abraham, Ọlọ́run ti ẹ̀kọ́ kò sí ẹ̀ fóun lọ́mọ ni títí tó fi dàgbà tó darúgbó. Kò dẹ̀ yẹ kó gbò. Ẹgbò tún bímọ òun tán kọ́, wọ́n tún ní kó tún pa á. So gbogbo wa pátá, àwọn ẹni tó bá ti jẹ́ olórí làdánwò kọ̀ọ̀kan á máa kàn. Ṣùgbọ́n láti lè mọ̀ pé olórí ni wọ́n tòótọ́ tòótọ́, àdánwò tó kàn wọ́n yẹn ò ní mú wọn yẹ̀. Tó bá jẹ́ lòmíì ni mo máa tún sì tún sọ pé tó bá jẹ́ irú mi ní Sunday Igboho, tipẹ́tipẹ́ mi ti ní dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́ o. Bọ̀ torí pé ní tá a pè dá sọ̀rọ̀ ni, torí pé ní tọ́lọ́ ń dìdí pè ránṣẹ́ ni, gbogbo nǹkan tó tó yẹn lọ lọ́wọ́ ẹ̀, yet kò kí ẹ̀. Ah, ìfẹ́ ọmọ lára ìyá kì í ṣe kékeré o. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá rántí ìyá mi nígbà míì, máa mọ ìdàgbà tó yìí, nígbà míì máa sì máa dá sunkún. Ká wá sọ pé èèyàn mọ̀ pé ìyá òun wà níbì kan, kò dẹ̀ lè kú gìrì lọ síbẹ̀ lọ kí ìyá náà, lè kú gìrì wá síbi tó wà kó wá kọ́mọ ẹ̀ títí tí ìyá náà wá fi kú. Ọpẹ́lọpẹ́ pé Tinubu gbà tó fi pardon Ìgbòho pé kò kè wọlé wá kó wá sòkú yẹ. Kéèyàn máa wò yẹ nínú pósí pé ìyá tí mo fi lẹ̀ sáyé sáàyè àti láyè rere ló wá dẹ nínú pósí báyìí. Pẹ̀lú ẹ̀, ọmọkùnrin yẹn sì dúró ìpèsè ó dìgbà Yorùbá bá kú lóko ẹrú. Kí ló yẹ ká fúnrú ẹni bẹ́ẹ̀ tó máa jọ wá lójú náà? Àwọn tó pàtàkì tó pàtàkì tó jẹ́ nǹkan ńláńlá sáwọn bàbá yìí ni wọ́n lose. Bàbá Bánjí tó ti lose ìyàwó tiẹ̀, ó ti kó òun nìkan àti tiẹ̀. Àbí ṣẹ̀dá yìí ní bàbá Bánjí máa máa sáré fẹ́yàwó? Ó ti lose ìyá yẹn. Kí làwọn ọmọ Yorùbá fẹ́ fi compensate wọn? Kò sí nǹkan tá a fẹ́ fi compensate wọn ju pé ká dúró tán báyìí, ká dúró pátápátá. Ohun tó bá gbà la fẹ́ fún ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ẹ̀yin bàbá yìí, ẹ máa jó lọ àwọ̀ ẹ̀yìn yín, ẹ nìṣó. Ìyẹn la lè fi compensate àwọn náà. Ìyẹn nínú tiwọn náà lè fi dùn. Ìyẹn làwọn náà lè fi rí i pé àwọn ọmọ ẹni àwọn ọ̀rẹ́ àwọn táwọn ń torí wọn jà. Àmọ́ kẹ́nìkan máa lé ẹ mọ́, kẹ́nìkan máa lé àfè, àwọn ẹni ìyá kọ́ jẹ̀yà yẹn gbé. N tó dáa jù fáwa Yorùbá òní kó ní kálukú lọ mọ ohun tó ń ṣe, kájọ ní the same self-determination in our heart. Àníṣe Yorùbá, ẹ wo ẹgbẹ́ tó tiẹ̀ wà nínú ipò tó wà ní ọlá tó wà ní ọ̀la. Ẹ wo tọ́mọ obìnrin Bùkọ́lá yẹn sọ, àbí kí ló jẹ́ Badenoch. Ẹ wo orú ipò tóbìnrin yẹn wà yẹn, yet kò sẹ́ ilẹ̀ Yorùbá, kò sẹ́ ilẹ̀ Yorùbá. Ó sì recognize ilẹ̀ Yorùbá, ó sì recognize Yorùbá nation, ó sì believe nínú dídádúró Yorùbá kò ní Nàìjíríà. Tó jẹ́ sẹ́ta kò fi bò ó ní láti máa kó sí wọn lẹ́nu ni pé rárá o, owó kì í ṣe ọmọ Nàìjíríà o, bẹ̀tẹ̀ ọmọ Yorùbá lòun, acknowledging Yorùbá nation. Pé I don't recognize Nigeria as a nation, but I recognize Yorùbá as a nation. Ntí ọ̀rọ̀ tó sọ túmọ̀ sí nìyẹn. Tírú ẹni bẹ́ẹ̀ bá lè dúró tán pẹ̀lú gbogbo ipò tó wà yẹn, odindi leader of Conservative opposition party ní gbogbo United Kingdom, ó dẹ̀ dúró tán, kò dẹ̀ tíjú láti ẹlòmíà máa sọ fún mi ẹ mẹ́sì náà tó ṣe Yorùbá nation. Ẹlòmíà tẹ̀ máa fi yín ṣe ẹlẹ́yà ni, ẹlẹ́yà lẹ́lòmíà máa fi yín ṣe. Yorùbá nation yìí jẹ́ ìlẹ̀ tẹ̀ fẹ́ gbà á. Could you imagine? Yorùbá nation yín, ìjọ ò lẹ tiẹ̀ fẹ́ gbà á? Yorùbá lòun náà dẹ̀ sọ lẹ́nu, kò mọ̀ pé òun náà wà ní Yorùbá nation.
Kò mọ̀ pé ìjà tí wọ́n ń jà yẹn, ìjà òun, ọmọ tó máa bí, àtọmọ tí yẹn máa bí, àti generation tó ń bọ̀ ni. Torí nísìnyí, eventually, tí Yorùbá bá bọ́ lóko ẹrú, tí Yorùbá dá wà, tó jẹ́ pé gbogbo resources tó ń wá sílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá náà ló mọ náà fi ń develop ilẹ̀ Yorùbá. Ẹni yóò mọ̀ pé tọ́mọ ń bá graduate lọ́la, ó máa tètè ríṣẹ́. Kò mọ̀ pápádà sí ìgbà tí Yorùbá reign, tó jẹ́ pé wọ́n máa kó employment letter lọ sí student affairs: "Ẹ jọ, ọmọ yín tó fẹ́ graduate, employment letter rẹ o." Àwọn tá a máa fún gbogbo incentive tó lè consider kó tó gbaṣẹ́ yẹn, gbogbo ẹ̀ ló ti máa analyse inú letter yẹn. All you need to do, ó ti rí pé ó ti defend project ẹ̀ tó ń gbọ́, mo ti fẹ́ lọ sáàfisẹ́ ti lókè kan, lọ sí student affairs, lọ wo àwọn ìwé companies tó bá yẹ, tó bá wù ẹ́. Ilé yìí lè fẹ́ ra fún mi ní $10,000, ok, pẹ̀lú kí làwọn incentives wọn dẹ̀ rí, ok, wá kàn mú ni, eléyìí tẹ́ mi lọ́rùn. Then you apply them immediately, kí á máa employ ẹ̀. Ìwé ló ń dúró dé èèyàn látijọ́, kì í ṣe èèyàn ló ń wáṣẹ́ kiri látijọ́. Bá ti graduate pẹ̀rẹ́ báyìí, parí, gbàgbé ẹ̀, ó ti dọ̀gá iléeṣẹ́ bọ̀. Lónìí nǹkan, nígbà tán ti kọ́ mọ́ olùbọ̀, kò síṣẹ́ mọ́, kò sí bẹ́ẹ̀ rí. Ẹ̀bẹ́ rí tó ń ṣẹlẹ̀ nílùú Oríyọmí sìn, ara kò síṣẹ́ kò sí kan ló fi ló ìyá ẹ̀ ló ń jẹ lọ́wọ́ ẹ̀. The same thing, obìnrin olórí Naomi àti ẹ̀gbọ́ from a reliable source lánàá wípé nígbà tó di àná, olórí Naomi dákú. Wọ́n ti rush ẹ̀ lọ hospital, ó dákú. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nígbà tẹni ẹlẹ́ni tí ó ti witness irú life bẹ́ẹ̀ yẹn gbẹ̀yìn, bóyá kán kó tó dáa fún wọn, bóyá bọ̀n ti wà ní kókó ẹ́, bóyá gbà tó ti wà kékeré ló ti jẹrú yà bẹ́ẹ̀ yẹn gbẹ̀yìn? Ọgbà ẹ̀wọ̀n ń ṣe létéèyàn máa lọ tó máa lóun lọ sí inú ìdùnnú. Ìkìdá isolation yẹn ń kọ́ bá láwọn ọmọ tẹ́jọ máa tọ́jọ máa kó yín papọ̀. Ìbànújẹ́ yẹn lásán ti pààyàn kú lọ́tọ̀. Ìwọ tó jẹ́ tẹ́lẹ̀ lórí ìjókòó ẹ náà ti máa bomi ṣọwá fún ẹ, ló jẹ gbá, ló jẹ àwo, ogun ọkàn, gbogbo ẹ tí máa wá bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ní tó wùn ẹ́ ló ń jẹ, tó wùn ẹ́ ló ń mu. Ọlọ́run bá mi yọ àwọn méjèèjì nínú ìgbèkùn tán wà, àtẹnikẹ́ni tán bá tì mọ́lé. Ọlọ́run má jẹ́ kí ẹ̀wọ̀n tọ́ sí wa o. Kì í ṣe nǹkan rí o, kì í ṣe nǹkan rí. Orí bẹ́ẹ̀dì ẹyọ kan náà ni bí mo ti ṣiṣẹ́ fún 15 years, orí bẹ́ẹ̀dì ẹyọ kan yẹn náà tó bá wà náà ni. Then awaiting trial tí wọ́n tún burú ju convict lọ. Tó bá ṣí convict lẹ̀ láàárọ̀, ó lè wà bẹ́ẹ̀ títí dalẹ́ tó máa ṣeré tí gbogbo ọgbà lọ. Awaiting trial ò rí bẹ́ẹ̀. Tó bá ṣí wọn láàrin 1 hour, 2 hours, láti tì wọ́n padà, inú ilé ni wọ́n máa wà, kò sì pọ́n ṣeré kiri. Ṣé yẹn lásán kò tó kéèyàn dákú? Ṣé yẹn lásán kò tó kéèyàn dákú? Èèyàn wá dẹni máa gbénu rin máa wò ta. Ṣé yẹn lásán kò tó kéèyàn dákú? Lẹ́ni tó ti wà nù mọ́tò siren tẹ́lẹ̀, kí lẹ̀ lẹ́sẹ̀ wọ́n fẹ́ ṣoore. Bí condition ló ṣe rí ló fà á o, victim of circumstances. Ẹ abádẹni máa gbénu rin wò ta, ntọ́ bá rí fáànù tàn fún ẹ náà ni. Kì í ṣe pé bóyá torí pójó lórí wọ́n wá lọ fún special cell, rárá o. Torí pójó lórí ní ṣẹ́jà àgbọ̀n kùtì ẹ̀ náà máa fún yàn special cell. At least mo ṣiṣẹ́ bẹ̀ bí Agodi Prison, mo ṣiṣẹ́ bẹ̀ bí oṣù 6. Èmi ò rí gbádùn kankan tẹ́lẹ̀ wọn kan lè lóun gbádùn bẹ́ẹ̀. Wá sẹni ẹlẹ́ni di inmate ọ̀sán gan, wá ní ó má dákú, á dákú, á dákú nígbà tí ò rí irúgbèsè ayé yẹn rí. Dìgbèyàn bá wọ ọbẹ̀ kó tó mọ̀ pàyé pé méjì. Ṣẹ́ni bá ṣe ń rìn kiri tá a ní freedom yá àmọ́ yìí, àwọn tó wà ní incarceration ní kẹ́ ẹ bí. Ẹlòmíì dẹ̀ ti wà ń bẹ̀ bíi 20 years ago rè, bíi 10 years ago ni. Ayé kan nínú ayé tó lòun náà, ó mà ẹ̀ dákú.
Oríyọmí Hamzat ńkọ́? Yẹn ló kọ́ dákú. Àwọn míì náà ṣe l'Àbújá, àwọn míì náà ṣe l'Anambra. Kí ló fà á? Nígbà tí ò sí pé ìtọ́jú látọ̀dọ̀ ìjọba làwọn individual fi ń dìde, ẹ jẹ́ kí n ṣàwọn èèyàn lóore. Ẹni bá dé gbòòrò lánàá, á mọ̀ pé nǹkan ti bàjẹ́ jìnnà Nàìjíríà. Mi ò lè sọ ìlú tẹ́yìn bá wà o, àmọ́ ní Abẹ́òkúta ti wá, èmi ò rí sáì pé wọ́n ṣọdún o. Believe you me, lẹ́yìn pákan ráwọn tó ń ta ẹdìyẹ tó ń pọ̀ káàkiri, mélòó ló wá tà nù wọn? Owó táwọn èèyàn fẹ́ fi rẹ ẹdìyẹ dà? Ní last year, a ṣe rẹ ẹdìyẹ 9,000, 7,000. Ní year yìí, 19,000 lẹ́dìyẹ tó cheap jù tí mo fojú ara mi rí ní year yìí o. 19, 16, 12, 12. Mi jẹ́ rò pé ẹdìyẹ 12,000 máa ṣe jẹ nínú year yìí. Ẹni mélòó ló wá ní 12,000 lọ́wọ́ tó fẹ́ kó lórí adìyẹ? Ata tó máa fi ṣe nǹkan, epo ńkọ́, òróró dẹ̀ náà fẹ́ lò, rice ńkọ́, gàrí ńkọ́, ẹ̀wà ńkọ́, àwọn powdery kìíní tó máa fi jẹ́ ńkọ́, owó tó fẹ́ fi sọbẹ̀ ńkọ́? Ló ṣe jẹ́ pé tẹ́ bá déta lánàá, mi ò rí rẹpẹtẹ kan pọ́n ṣọdún. Mi ò irú tẹ́lẹ̀. Ah, Christmas, oríṣiríṣi aṣọ lè máa rí táwọn ọmọdé máa gbá ẹrí ẹrí ẹ kí. Mi ò rí merry making kan. Bá a ṣe ṣe àwẹ̀ ìtùnú àwẹ̀ àti iléyà tó lọ náà nìyẹn. No merry making kan rẹpẹtẹ lẹ́yìn páwọn kọ̀ọ̀kan tó rówó rẹran apẹran ó tán. There's no much merry making because that country is more or less in sorrow. Bẹ́ẹ̀ dẹ̀ làwọn tó jẹ́ pé wọ́n wà nípò ńlá nínú wa ni àwọn gbádùn. Bẹ́ẹ̀ bá délé wọn lánàá, ẹ̀rí tí wọ́n palẹ̀ láró lọ. Ẹ̀yin mẹ̀kúnnù lẹ̀ mọ̀ pé Christmas lọ, àwọn mọ̀, àwọn mọ̀. Kíkọ́ wá káwọn èèyàn tó wá ṣe wá lóore, káwọn èèyàn náà wá dúró pa síbẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n sọ̀rọ̀ lórí n tó ṣẹlẹ̀ sí Naomi àti ọ̀rẹ́ mi Oríyọmí Hamzat. Oríṣiríṣi. Kódà Mr President náà sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá wo Ojúmọ́ Aláyọ̀ tí mo ṣe láàárọ̀ yìí, ẹ̀gbọ́n tí Mr President sọ ń bẹ̀. Ẹ jẹ́ kí n ka English version fún wa, torí mi ò ráyè yànnàná ẹ̀ dáadáa láàárọ̀ yìí. Ohun tí bàbá sọ ni: Tinubu refutes those responsible for deadly stampedes in Ibadan, Anambra and Abuja. President Bola Tinubu has held organizers responsible. Mo sọ láàárọ̀ ìpó ti dẹrù ẹ̀ lé wọn lórí pé àwọn tí wọ́n organize, àwọn gangan ló lẹ́bi. Held responsible for the fatal stampedes that occurred during the distributions of relief materials in three Nigerian cities. In the past week, chaotic scenes in Ibadan, Anambra and Abuja led to the deaths of over 60 people, including children, as crowds scrambled for food items. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ká máa rí crowd kó máa scramble for food item? Tẹ́ ẹ bá gbérú ẹ̀ lọ sí Amẹ́ríkà, yìí tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, ṣáá rí bẹ́ẹ̀? Táwọn èèyàn túfù jáde, wọ́n á máa wá dúró oúnjẹ láìsí Kánò, láìsí Sábóngèrì, láìsí ibi táwọn máa láì kí àyè wà ẹ́, àwọn màlìmọ̀jìrì kóníkálukú wá di bá bí àlánú nínú ìlú ara ẹ̀. Why should people troop out for food? For what? When everybody has more than enough in his house. Kí la fẹ́ lọ máa dààmú fún, máa lọ tò fún rice, máa lọ tò fẹ́ wà? Èèyàn ṣètò hell pẹ̀lú wọn, but wọn ò lè jẹ́ kí irú ẹ̀ ò ṣẹlẹ̀, everybody wá wà satisfied. Tó bá tásìkò election, àwọn wo ni kán pín gàrí, kán pín rice fún, tó máa dìbò fún wọn torí ẹ̀? Tó bá jẹ́ kí gbogbo wa wà òkè, kí gbogbo ìlú wà òkè, kí everybody rí jẹ rí mu. Àwọn èèyàn fẹ́ fún wọn 1,000 agbọ́nrán tuntun tó fẹ́ jọ lójú. Ẹ mọ̀ pé gbogbo strategy tí wọ́n ń lò tán fi ń mú wa nìyẹn. Ẹgbẹ́ pé bẹ́ẹ̀ bá ti láyé mi ò ní jáde dìbò, tẹ́ ẹ wá rí 21,000 tuntun tuntun tó kọ́ mọ̀nà, téèyàn rí àlùbọ́sà ńlá, àwọn àlùbọ́sà olórí burúkú yẹn, wọ́n ti ọ̀dà ẹ̀wà láti north, ìkọ̀kan á tó rí àbíkú tọ́kó méjì sí Téèyàn rí rice àtata gbígbẹ àtẹ̀wà tó di gbogbo ẹ̀pọ̀, tó wá máa kàrà kí bomi lẹ́ẹ̀kan kó ṣá, tó wá gbé sí i, èèyàn ní wọ́n gbà tí ó yí ìlú ẹnu padà o. Èèyàn ti gbé ṣìrò lé 1,000 tọ̀ntọ̀n tí yẹn ń kọ́ mọ̀ náà ọ̀n tọ́ sí bí àṣà kà mọ̀ tó fàyọ tọ̀. Wọ́n mọ bọ́ndẹ̀ olóṣèlú gbọ́n, wọ́n mọ bọ́n ṣe ń gbé bale yẹn dání tójú tí inú àti ràn ṣẹ́ni tí ìdáwó lẹ́lòmíì ti di 1,000 ọdún di irú 1,000 bẹ́ẹ̀ mú gbẹ̀yìn. Ṣẹ́ni tí ₦500, tí ₦5 jù lọ ló fẹ́ di 1,000 mú. Owó yẹn á máa wá kọ wọn ẹ̀rí tó máa fáwọn tó ti ready láti gbà. Èèyàn náà bá change mind pé wo abádẹ́ ìdí tọdún yìí, èmi là ní báwọn dìmọ̀ lẹ́nu àbá ta conscience ẹ̀. Wọ́n gbọ́n, wọ́n mọ nǹkan ṣe. Wọ́n gbọ́n, wọ́n mọ nǹkan ṣe. Mo yẹn sọ nínú program tí mo ṣe láàárọ̀ pé bàbá, kò tọ́ sí lẹ́nu o láti máa bá wọn blame àwọn tí wọ́n organize program. Kò tọ́ sí lẹ́nu rárá. Ìdí ni pé ẹbẹ́ yìí lẹ wà níjọba, ẹ̀yin tẹ́ wà níjọba lẹ fail àwa mẹ̀kúnnù ló fi di tá à ń dúró jẹjẹ kiri. Ẹ àwọn ọmọ 35 tán kú yẹn, bóyá ọba wà láyé láyé àti láyé dùnú sí, ká ní pé ceteris paribus, other things being equal, tó yẹ pé gbogbo nǹkan ló yẹ kó ló rí bó ṣe yẹ kó rí ni, those children might be sane and healthy now. Ọba wà láyé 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 dùnú. Àmọ́ ńgbà tí ìlú ti rí bó ṣe rí, ó di kó ní kálukú máa wá gbogbo means tó máa fi jẹ, tó máa fi mú. Òbí mi ti di aṣẹ́wó, most especially single mother. Bó bá ń wá àwọn ọmọ yẹn lẹ̀tọ̀ lọ́nu mọ́lẹ̀, ojú àti ẹ̀rù àbàkú sí kí wọ́n á wà ọmọ ẹ̀kan kú ni aṣọ rẹ̀ dáṣẹ́wó. Chairman tó dẹ̀ máa fún wọn lówó ló ti ní tí ò bá mẹ́yìn lọlẹ̀, òun ò ní fún kọ́bọ̀. Lòun náà bá lọ gbà tipátipá. Wọ́n ti fẹ́ yọdún ẹlòmíì lé lọ́wọ́ nítorí kó fẹ́ make the two ends meet fáwọn ọmọ. Ẹ̀yin ìjọba gangan lẹni fault yẹn, ẹ̀yin lẹni àwọn fault yẹn. Ẹ̀yin ní lóòótọ́ o, gbogbo ẹ̀kọ́ níjọba, ìjọba, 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 but àwọn tá a lọ́ lọ́kàn ṣojú wa nìyẹn. We have given them our mandate. They have collected the mandate from us. It is their incumbent duty láti rí i pé the welfare of the country is secured. Ó yẹ kí wọ́n lè jẹ́ ká attain welfareism. So nítorí pé nǹkan ò lọ déédéé bó ṣe yẹ kó lọ nírú àwọn Naomi yẹn fi ń pín oúnjẹ. Tí nǹkan bá lọ déédéé bó ṣe yẹ kó lọ ni, kò yẹ kó ń jẹ pínpín kan Naomi rárá. Kò sí kan tó kàn pẹ̀lú pé ń fẹ́ anybody ló ń jẹ́. But obìnrin yẹn ń lọ àánú ẹ̀ lówó pé ìlú yìí ò yẹ kó lọ bó ṣe yẹ kó lọ, ebi ń pa àwọn èèyàn, jẹ́ kí n fún wọn lóúnjẹ. Ẹ̀yin ọmọ, ẹ máa bọ̀. Gbogbo oúnjẹ náà tó bá dẹ̀ máa pín, tí ò bá ti ń ṣe oúnjẹ sísè, tó bá ti jẹ́ rọ̀, àwọn òbí wọn náà ló kú máa gbà. Ó wá wò pé ní gbogbo Ìbàdàn, bí Ìbàdàn ṣe tó, jẹ́ kí n empower odidi 5,000 ọmọ. Ṣó yẹ kárẹ́ ní máa troop out rárá? Tí èèyàn bá wà òkè tán, ẹ̀gbọ́n ọmọ lẹ́kọ̀ọ́ máa rán lọ káwọn àbúrò ẹ lọ ibi tó rí ọmọ fẹ́ ṣe nǹkan ẹ. Ẹ bá ti ráyè máa bọ̀, á ti fún wọn special instruction because ó wà òkè. Ẹlòmíì ò tiẹ̀ ráyè, ẹlòmíì ò tiẹ̀ ráyè. A ní wo ṣe rice láàrin jẹ́ ilé wa àbẹ́wà láàrin ẹ tó jọ para yẹn, ọmọ yìí ẹ máa ṣeré yín. Ẹlòmíì máa kọ́ ọmọ ẹ̀ sínú mọ́tò, ń kó wọn lọ eatery nìyẹn. Àwọn ọmọ yẹn lọ máa gbádùn nígbà tí nǹkan bá wà. Constitution tó jẹ́ pé everybody, ẹ jẹ́ ìsòdodo fún wa, kan sọ pé wọ́n stampede ṣẹlẹ̀ ni. Ẹlòmíì ò tí ì jẹun àná nínú àwọn tó wà níbẹ̀, nínú àwọn crowd yẹn. Àìníjẹ àìrímu ló pa ẹlòmíì tó jẹ́ kán tó fọwọ́ tí ó ti lọlẹ̀, kán tó tẹ̀ pamọ́ bí tó wà. Ìjọ méjì ní ẹlòmíì bá ti lè fi nǹkan kan sẹ́nu tó ti di fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n fọwọ́ tí báyìí lulẹ̀ ní straight. Àwọn nǹkan tó fà á nìyẹn. Ẹ nígbà tó ń kàwé tán tán ríṣẹ́ ṣe, tó jóyìnbó ni la kàn ń gbọ́ lẹ́nu bíi ti kíní. Ojoojúmọ́ dẹ̀ ní Nàìjíríà troop out graduate. Ẹ mọye batch tán sọ NYSC dà láyé ìgbà tiwa, batch A, batch B ni. Yí àyẹn ti lọ. Tó bá tún dà another session, batch A, batch B, mélòó wá ní gbogbo wa nínú batch A, batch B? Fún gbogbo state kan, lè má ju 500 lọ. Ní ìsìn, batch A, batch B, batch C, batch C, batch F wọn tún wà nínú yíà kan. Ẹ́.
Pẹ̀lú ẹ̀ náà, bá ṣe ń lo bá ṣe tó mú kó àwọn ọmọ jáde yẹn, iṣẹ́ tó fẹ́ ṣe dà? Ògbówó tó yẹ kán fi ṣiṣẹ́, àwọn olóṣèlú ti kó lọ foreign country, oníkálukú ti lọ pín sí account ẹ̀. Kò síṣẹ́, kò sí kankan. Ojoojúmọ́ NYSC ń jáde ní gbogbo ìgbà. Àwọn ọmọ yẹn wá padà sí primary school, wọn lọ máa teach private school ní o. Àwọn yẹn máa ń yí owó lé wọn lọ́wọ́ bí ẹni yàgbàdo kó lára lára chùkù. Nígbà graduate bá ń gba 20,000, 25,000 as a classroom teacher, kí ló fẹ́ ṣe nígbà tí ò lọ́nà míì? Ṣé irú ẹni yẹn ló máa fẹ́ yàwó? Àbí irú ẹni yẹn bàbá tiẹ̀ obìnrin wọn bọ́ bá tí wọ́n mọ́lẹ̀, àwọn yẹn lóyún, wá tira wọn mẹ́nìkan lọ́rùn. Ọkùnrin tó fẹ́ rà ńkọ́? Wọ́n pọ̀ kiri bẹ́ẹ̀ bíbà nàbàyà àdó ní márúwá, wọn á dọlọ́kadà. A whole graduate ńgbò tí mo kọ́kadà lòun máa gùn gbẹ̀yìn ayé òun, kí ló ń waste owó fún ní school? Bẹ́ẹ̀ tó kàwé ọ̀hún tán sí ẹ̀jẹ̀ wúlò fún. Òun ló fa oúnjẹ wọn pé oúnjẹ wọn pé kínní, òun ló dẹ̀ fa, ló fa tsunami èèyàn tó ṣẹlẹ̀ yẹn, ló fa stampede tó ṣẹlẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ ebi ń pa wọ́n. President sọ síwájú pé wọ́n paper yẹn sọ síwájú, during a presidential media chat on Monday, Tinubu described the event as a critical failure in planning and execution. Àwọn tó plan lè fail, àwọn tí wọ́n fẹ́ ṣe, àwọn tó organize program, wọ́n lè fail ní planning wọn, but ṣó yẹ kí nǹkan bẹ́ẹ̀ wáyé rárá? That has always been my question. Ṣó yẹ kó wáyé rárá? Ṣó yẹ kí anybody lórí pé ó dá mi lójú? Mo tún sọ sẹ́, ṣáà lè rírú ẹ̀ lamẹ́ríkà bí London ṣá? Àwọn kan máa ní ẹ káwọn ọmọ wa, ẹ kó 5,000 ọmọ wa, ká fún wọn rice, ká fún wọn lẹ́wà lamẹ́ríkà, ní London, ní UK, ní France, ní Germany, ní Canada. Ń bọ̀ náà ti fẹ́ tá fẹ́ ṣe irú ẹ̀ when their children are okay? Pàápàá jùlọ pé tiẹ̀ kọ́mọ yín tiẹ̀ wà lọ jẹ́ citizen. Ní tèmi witness ni tí mò ń rí, nítorí irú ẹ̀ wà lára mi. Èmi náà lọ́mọ Germany tó dẹ̀ ti bímọ mẹ́ta síbẹ̀, tí mo dẹ̀ mọ bọ́n ṣe ń ṣe lọ́hùn. Ìjọba gbá ọmọ ẹ̀ wálé, ẹ̀mẹ́wàá ẹ̀mẹ́sàn ni wọ́n ń pè ẹ̀ lọ́wọ́ we just say we will give your phone to kìíní kan. Ó gbọ́dọ̀ gbé fóònù fáwọn mẹ́tẹ̀ẹ̀ta round kí wọ́n fetí ara wọn gbọ́ ohùn wọn, kọ́mọ̀ kan wà òkè, wọ́n á tún padà. Nǹkan kan ò gbọ́dọ̀ fọwọ́ kan ọmọ ẹ̀ tó fi kó wọn padà nígbà tí ìlú wà kí ẹ rìn. Ó ní wọn gbọ́dọ̀ mọ̀ pé Nàìjíríà ló ń kó wọn wá o. Ní ẹ́ àwọn náà gbọ́dọ̀ mọ̀. Ó lóun sọ pé Nàìjíríà ló ń kó wọn bọ̀. I couldn't imagine. Ẹ́ I couldn't imagine. Wọ́n tọ́jú àwọn ọmọ wọn ju àbí ìlú tí Dubai ṣojú mi, ó níye táwọn ọmọ wọn ń gbà lóṣù lọ́wọ́ gọ́fìmẹ̀ntì. Owó epo wọn tó ń rí directly làwọn ń pín fáráàlú. Owó tourism tó ń rí, wọ́n fi develop ìlú. Bó jẹ́ Nàìjíríà ni wọ́n ti kó káàkiri gbogbo foreign countries. Bó jẹ́ Nàìjíríà ni à ń rí owó bí àwọn Dubai, United Arab Emirates ṣe ń rówó, à ní fi develop ni wọ́n máa kó lọ sí foreign ni. Are you telling me pé àròwó bọ́n ṣe ń rówó yẹn ni? A rí more than that. Resultant effect ẹ̀ ló ń ṣẹlẹ̀. Ìlú oníkálukú dẹ ní di tó ń du báyìí, tó ń du búrẹ́dì, du gàrí, du kiri nílá nínú àwẹ̀ last year, àbá àwẹ̀ yí àyè ni ìkan náà lóṣèlú ó bastardize wọn nílùú kan. Búrẹ́dì ló Ọlọ́run, people are so funny. Búrẹ́dì nìyẹn lọ kó jáde ló ń pín. Mo ráwọn èèyàn tó fi ṣe ṣù wà láì, mo ráwọn èèyàn tó fi ṣe ṣù tó wọ̀ sẹ́sẹ̀, tó fi rí dípò ẹni yẹn pé ní gbogbo àgbáyé yìí, búrẹ́dì lẹ́ni ìpín búrẹ́dì 70 naira. Èó senator ìlú kan náà ní Nàìjíríà, mi ní dárúkọ ìlú tó jẹ́. Ẹ wá sọ wá di oníbàárà kalẹ̀, ẹ sọ wá di bábíà ńlá, oníkálukú wá ṣe tóhùn. Àwa Yorùbá, a need láti get àtàrà wa together. Ẹ wo táwọn bàbá yìí lose nítorí tiwa, nítorí kí welfare lè dé, nítorí ká lè bọ́, kí total freedom lè dé sí wa. If not for anything, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ẹni, káwa náà tiẹ̀ cooperate pẹ̀lú wọn, ká welcome wọn, ká jára wa lọ́wọ́ àwọn Fúlàní.
They have nothing good to give us. Ọlọ́run á yọ́nú sí wa. So kì í ṣe president nìkan ló sọ̀rọ̀. Bàbá Fẹ́mi Fálànà, òun náà sọ tiẹ̀. The same thing náà ni bàbá yẹn náà sọ pé àwọn organizer, although àwọn pe government náà o, pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn is as a result of negligence àwọn aráàlú, pé government neglect wa. Bàbá Adébóyè náà sọ tiwọn sí. Àwọn prominent, prominent, prominent people in the society, oníkálukú wọn jáde, wọn wá sọ nǹkan tó ń rò lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Dèmi ò rò pé incarceration ló kàn nínú ọ̀rọ̀ wa. Láti fi buttress point mi, mummy tó bí Naomi, nígbà tó gbọ́ pé ọmọ òun dákú lánàá, ìyá yẹn jáde. Àánú abiyamọ ṣe mí lánàá yẹn. Àná ni mo rí fídíò yẹn. Ìyá yẹn jáde, ó bẹ̀ sí ní ké, bẹ̀ sí ní péjọba pé ẹ ṣàánú òun. Ọmọ òun ò ṣẹ̀ṣẹ̀ ń ṣe àwọn èèyàn lóore, kò ṣẹ̀ṣẹ̀ ń ṣàkọ́kọ́ rè tọ́mọ òun máa organize irú program báyìí. Ẹ má bá yé ọmọ òun jẹ́, ẹ má sọ ọmọ òun lẹ́nu. Ẹ já lọ wo ìyá yẹn mú bọ̀.
Ẹ̀yin abiyamọ ayé, gbà mí o! Ṣàánú fún mi o! Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ gbà mí, ẹ ṣàánú fún mi o! Má jẹ́ kó máa yé mi jẹ́. Ó lé lọ́mọ mi wá ṣe ní Ìbàdàn pé tó ti ń ṣe program yìí o, ti lé lọ́dún 10. Gbogbo bí láti lọ káàkiri láti lọ ṣèrànlọ́wọ́ fáwọn ọmọdé àtàrúgbó àtàláboyún. Àtúwá sí Ìbàdàn, ẹgbẹ́ mi o, rí mi o. Gbogbo ẹ̀yin tó mọ yín ṣaláìsí, mo bàbá yín kẹ́dùn o, kí má ṣe rọ́kàn wá lélẹ́yìí. Kì í ṣe rọ́kàn wá lélẹ́yìí, ẹgbẹ́ mi. Ẹ má jẹ́ kó máa yé mi jẹ́ lọ́sàn-án gangan. Ẹ má má jẹ́ kó jù náà ní sẹ́gbẹ́ ìwọ ayérayé o. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, gbogbo àgbáyé, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ jẹ́ kó bá mi tú Naomi sílẹ̀, ẹ jẹ́ kó bá mi tú ọmọ mi sílẹ̀ o. Ẹ làwọn ṣe kò mọ kankan. She's very very innocent. Naomi is very very innocent o. Ẹ gbà mí, ìjọba, ẹ gbà mí, gbogbo ayé, ẹ gbà mí, ẹ bá mi tú Naomi sílẹ̀, ẹ bá mi tú ọmọ yìí sílẹ̀ o. Kò mọ kankan, kò mọ nǹkan kan. Àánú ló wá ṣe, àánú ló wá ṣe. Àjọjọ wà ní, àjọjọ wà ní. Program ò tí ì bẹ̀rẹ̀, aago 10 ló ń bẹ̀rẹ̀. Aago àtijọ́ àti bí previous day làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí í dé sórí field. As at 6:30, wọ́n ti ń tẹra wọn pa. Kò sí níbẹ̀, kò sí níbẹ̀. Ẹ jẹ́ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Gbogbo àgbáyé, ṣàánú fún mi. Ẹ má yẹ kó máa yé mi jẹ́, ṣàánú fún mi. Mi ò mọ̀ bóyá wọ́n ń ṣọdún, mi ò mọ̀ pé ní lọ́dún. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ gbà mí, ẹ gbà mí. Má jẹ́ kó pa mí lọ́mọ, má jẹ́ kó bà yé mi jẹ́, ẹ má jẹ́ kó bà yé mi jẹ́. Jọ̀ọ́, ìjọba, ẹ ṣàánú fún mi, ẹ gbà mí, ẹ gbà mí. Wọ́n ti mú Naomi lọ sọ́gbà ẹ̀wọ̀n lánàá, wọ́n ti mú lọ gbà ẹ̀wọ̀n. Mi ò mẹ́ni tí màá pé omi mẹ́ni tí mo ṣe o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá mi pé gbogbo ènìyàn, ẹ bá mi máa bẹ̀bẹ̀, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Gbogbo èyí tẹ́ pàdánù ọmọ, lórúkọ Jésù, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́, kò ní ṣẹlẹ̀ sí yín mọ́, ẹ̀ ní pàdánù ọmọ mọ́. Mo bá yín kẹ́dùn o, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú fún mi, ẹ̀yin èèyàn, gbà mí. Ẹ jẹ́ kó bá mi tú Naomi sílẹ̀. Let them release Naomi, let them release Queen Naomi Sílẹ̀kùnọlá, let them release her. Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí.
Ìyá olórí Naomi, ìyá ẹ̀ nìyẹn. That is very very emotional. Àwọn ará Ìbàdàn, àwọn náà ò gbẹ́yìn ibi tiwọn náà, àwọn náà ṣe tiwọn nígbà tí wọ́n sọ pé ilé ẹjọ́ wọn ò ní gbà kí wọ́n fi Oríyọmí sílẹ̀. Now, ẹnìkan bi mí léèrè nínú àwọn èèyàn pé èmi tí mo ní.
Experience nípa prisons, pé kí ló dé tí wọn ò fi Oríyọmí sílẹ̀, pé ṣe bí wọ́n entitled sí bail. Ìbéèrè ìdáhùn mi sí ìbéèrè yẹn ò ju pé yes, they are entitled to bail based on kí ni count charges tí wọ́n fi kàn wọ́n, kí ni ẹ̀sùn wọ́n fi kàn wọ́n ní court. Ìyẹn ni pé kí lẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, kí ni nǹkan táwọn tí àwọn ọlọ́pàá, kí ni wọ́n kọ lọ pé ẹ̀sùn tán, crime tí wọ́n commit. For every murder case, most especially culpable homicide, is not non-bailable offence. Wọn ní gbàdúró wọn, but that is tó bá jẹ́ pé ó lọ ní normal circumstances. But títí wọn yìí ó rújú, wọn ò mọ anything nípa ọ̀rọ̀ yìí. They are more or less victim of circumstances, wọn ò jẹ̀bi. Now, ìdí tí wọn fi gba bail wọn ò ju pé magistrate court ni wọ́n charge case yẹn sí. Nígbà tó ti wá ní murder charges nínú, magistrate court jurisdiction yẹn ti ju magistrate court lọ, ó ti bọ́ sí high court. And in that case, on jurisdiction, magistrate court ò lè gba bail wọn. Ó dìgbà tí DPP advice bá dé tán, bá transfer wọn lọ sí high court, high court ló lè grant bail fún wọn, kì í ṣe magistrate court. Ká ní pé civil offence ni, ẹ ó bú mi, ó bà mí lórúkọ jẹ́, oh, immediately ìyẹn magistrate court ni. But even kó ṣe stealing tí kì bá ṣe robbery, but tó bá ti ṣe ń kú capital offence bíi culpable homicide, bíi murder, conspiracy to murder, àwọn nǹkan kan ẹ̀ṣẹ̀ ńláńlá, àwọn capital offence bẹ́ẹ̀ tó jẹ́ pé ó máa ní capital penalty nínú, tó máa attract penalty tó wà capital, irú ẹ̀ high court náà máa ń gbé lọ, kì í ṣe magistrate. Magistrate dẹ̀ ní case wà on jurisdiction, magistrate ò ní gbonídùúró wọn. Ìyẹn ló fà á tí wọ́n fi grant bail wọn níjẹta. Even if their lawyers argued about the bail, the magistrate will refuse to grant the bail because the case at hand is more than magistrate. Magistrate is not in the magistrate jurisdiction láti ẹ̀ ti dabble into that case at all. Torí ẹ̀, magistrate ò ní gba oníbèèlì wọn. Fún magistrate láti grant bail mean pé magistrate want to adjudicate that case. So nǹkan tó fà á tí wọ́n fi gba bail wọn ní ìjẹta nìyẹn. Otherwise, àwọn méjì bá ti wà lé báyìí. Ká nígbà tán charge case yẹn direct, kó jẹ́ high court náà charge wọn sí ni, kò bá dà pé magistrate ni. So magistrate ló máa transfer wọn lọ sí high court. Tẹ́jọ́ yẹn bá wá di high court, high court àwa determined bóyá wọ́n entitled sí bail or not. But àdúrà tèmi sọ́lọ́run ni pé kọ́ ló ń ṣe ojú àánú ẹ̀ wo àwọn méjèèjì àtàwọn míì tó nǹkan jọ kó wọn lórí case, kọ́ ló ń wọlé àpò òre ni wọ́n fẹ́ ṣe. Nígbà tí wọ́n refuse bail yẹn, àwọn ará Ìbàdàn máa yarí gan. Kódà wọ́n rí àti wọ́n falẹ̀ ya. Ẹ jẹ́ ká wo erin jọ yẹn.
Ẹ̀kọ́ èèyàn ṣé èèyàn máa ń sọ ọkọ̀ jìbì ni? Ẹ̀kọ́ bá ti mi ẹ̀kọ́ bá ti mi ọkọ̀. Ẹ̀kọ́ èrò.
Kí ṣe oore ni oore kò rí ó dìbì.
Pẹ̀lú gbogbo àìlera ìṣòjòjò ọkàn Alhaji Oríyọmí Hamzat sí àwọn ọmọ tó bá ìṣẹ̀lẹ̀ láabi yìí lọ, kọ́lọ́ má jẹ́ ká rírú ẹ̀ mọ́, àmín. Alhaji wa Oríyọmí Hamzat, wọ́n má sì tún yọjú sí magistrate court nílùú Ìbàdàn. Tó bá jẹ orí ahun, ó kànú olóore. Èmi mọ̀ wípé kàkà kí ọmọ olóore ó jì sí kòtò, mọ̀nàmọ́ná á ṣiṣẹ́ ìmọ́lẹ̀. Ẹ̀yìn kò wá sí nǹkan kan tá a nídìí lẹ́nu gbogbo ọmọ Nàìjíríà báyìí ni wípé àdúrà ní. Oríyọmí Hamzat ò mọ̀ ṣèkà, Naomi náà ò ṣèkà. Oore ni wọ́n fẹ́ ṣe aráàlú, oore ló wá ń dibi lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí wá ló tún kù? Ọlọ́run ọba tó ṣẹ̀dá wọn kò ní máa wò wọ́n ràn kí.
Kí ọmọ olóore kó jì sọ́fìn ayé. Àdúrà la nídìí báyìí lẹ́nu ọkùnrin, lẹ́nu obìnrin, lẹ́nu ọmọdé, lẹ́nu àgbàlagbà, lẹ́nu lọ́balọ́ba, lẹ́nu ọ̀tọ̀kùlúùlú, lẹ́nu onílé, lẹ́nu àlejò, lẹ́nu àáfàá, lẹ́nu pásítọ̀, lẹ́nu babaláwo. Àdúrà la nídìí o. Kọ́lọ́wọlá òbí tí Alhaji Oríyọmí Hamzat ti ara wọn jáde, kọ́lọ́wọlá gbogbo orí tí wọ́n ti ṣoore fún. Oríyọmí Hamzat mọ̀ sóore o. Bẹ́ẹ̀ ni àtẹ̀yí táwọn gan mọ̀ pé oore làwọn ṣe, àtẹ̀lẹ́yìí tí wọ́n mọ̀ tó lè jẹ́ pé táwọn yẹn bá ti jí lójúmọ́ ayé, wọ́n mọ̀ ṣàdúrà fún Oríyọmí Hamzat ni. Wọ́n lọ ọkùnrin tó ń jẹ lábẹ́ wọn, wọ́n lọ obìnrin tó ń jẹ lábẹ́ wọn, wọ́n lá ọmọdé tó ń jẹ lábẹ́ wọn, wọ́n lá àgbàlagbà tó ń jẹ lábẹ́ wọn, wọ́n lá arúgbó, wọ́n lá àwọn opó, wọ́n lá bàbá ọmọ kéékèèké lórí Oríyọmí Hamzat o. Àdúrà la nídìí, àdúrà, àdúrà. Ẹ má jẹ́ ká pariwo mọ́. Àdúrà la nídìí báyìí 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 báyìí. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè má wò wá ràn. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ má sùn. Oríyọmí dọwọ́ rẹ̀ àti gbogbo àwọn tí ọ̀rọ̀ náà kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, wọ́n dọwọ́ rẹ̀, bá a kó gbogbo wọn yọ. Olóore ni gbogbo wọn, bá a kó gbogbo wọn yọ. Ìwọ Ọlọ́run ọbẹ̀ Elédùmarè, ìwọ ló yọ Yusufu ní kànga, bá a kó Oríyọmí Hamzat yọ àti gbogbo àwọn tọ́rọ̀ náà kàn. Á lọ́wọ́ adi pé àwọn èèyàn ń dákú ní high court lánàá. Ìwọ Ọlọ́run ọbẹ̀ Elédùmarè, wọ́n lá gbogbo orí, gbogbo ẹnu tó ń jẹ lábẹ́ Oríyọmí, wọ́n lá àwọn tí ò tí mọ̀ pé òun fẹ́ gba ẹ̀bùn oore ní December, tó yẹ pé Oríyọmí á kàn ta lọ́rẹ pé yá gbà ilé tí mò ń kọ́ fún ọ lọ́wọ́ lélẹ̀, mọ́tò tí mo fẹ́ rà fún ọ lélẹ̀, táwọn ẹni náà gan mọ̀ pé àwọn máa gba oore bẹ́ẹ̀ ní December yìí lọ́dọ̀ Oríyọmí, tó wá rí pé ìṣẹ̀lẹ̀ láabi wá ṣẹlẹ̀. Oríyọmí olóore ni, aláàánú ni, ẹyinjú mẹ̀kúnnù mà ní. Olóore ò gbọ́dọ̀ kú sípò ìka. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè, bá a kó wọn yọ, bá a kó wọn yọ, bá a kó wọn yọ, bá a kó wọn yọ. Àtìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ sí Oríyọmí, ẹni tó lóúnjẹ ńlé gan kò lè jẹun, ẹni tí ò lóúnjẹ ńlé wọ́n ti wà láàwẹ̀ báyìí, torí pé Oríyọmí Hamzat náà ló máa ń fún wọn lóúnjẹ. Wọ́n lá gbogbo ẹnu tó Oríyọmí Hamzat ń bọ́. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè, eléyìí kì í ṣe torí Yọmí. Ọlọ́run bá wa kó wọn yọ àti gbogbo àwọn tọ́rọ̀ náà kàn, bá wa kó gbogbo wọn yọ, bá wa kó gbogbo wọn yọ. Ọlọ́run, àdúrà la nídìí. Gbogbo abiyamọ ayé, ẹ má sùn, àdúrà lórí Oríyọmí o.
Ẹ káàbọ̀ padà. Ara ìfẹ́ tí àwọn ará Ìbàdàn tí wọ́n ní nìyí sí Oríyọmí Hamzat. Àwa náà ń fi àsìkò ibi Ọlọ́run pé lágbára Ọlọ́run ọba, nígbà tí kóòtù bá máa sit next, lágbára Ọlọ́run, wọ́n á bá wa grant wọn bail. Then abẹ́ ìjọba kí wọ́n jọ̀ọ́, kí wọ́n bá wa cancel case yìí kúrò ní out of court. Adẹ̀fàsìkò yìí bẹ́ẹ̀ lọ́n fún gbogbo àwọn òbí tí ọmọ wọn ṣaláìsí, kó lọ rọ̀ wọ́n lójú. Ara nǹkan tá à ń sọ náà ní Nàìjíríà, ẹ lọ́ọ́ má ṣàṣàánú wa. So ẹ̀yin òbí, àwọn ọmọ Yorùbá, ohun tó dáa jù fún wa tá a lè fi compensate àwọn bàbá yìí, àwọn bàbá tó jẹ́ pé lọ́kàn ọ̀kan ìjèjì tán nífẹ̀ẹ́ sí lọ yìí, àti bàbá Bánjí Akíntóyè àti bàbá Sunday Igboho, ohun tá a lè fi compensate wọn, ó ní káwa náà dúró, káwa náà dúró, káwa náà mọ nǹkan tá à ń ṣe, káwa náà jọ fi mọ̀ ṣọ̀kan. Tá a bá ṣe bẹ́ẹ̀, àwa náà ó rí i pé sure, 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 ohun tá a fẹ́ kó ṣẹlẹ̀ á padà ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà àti sí àwa Yorùbá. Lẹ́ẹ̀kan tí mo fi àsìkò yìí bá bàbá Bánjí Akíntóyè kẹ́dùn, mo sì bá gbogbo àwọn ọmọ Yorùbá, mo bá wa kẹ́dùn pé a kú ara fẹ́ra kù. Mo sì bá bàbá, mo kí wọn pé wọ́n kú mọ́lé lọ́wọ́. Kódà kò sẹ́ni tó lè mọ̀ pọ̀n bí ọlọ́mọ, kò sẹ́ni tó lè dàbí ìyàwó wọn sí wọn mọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, kódà kéèyàn máa jà, kódà kéèyàn máa jà sẹ́, kọ́kọ àti ìyàwó máa jà, ọ̀wọ́ kóbìnrin yẹn kú yẹn, yóò mà láẹ̀. Bẹ́ẹ̀ ni, ìyá mà láẹ̀. Èyí tó dá tó wá dáa jù ní kọ́lọ́n wá ṣàánú wa, kọ́lọ́n wọlá gbogbo àwọn tí wọ́n ti ṣíwájú lọ yìí, kọ́lọ́n fi wọ́n ṣe àtẹ̀gùn bí Yorùbá Nation ó sì máa ṣe tètè ṣe é ṣe. Oníyanṣe ọlọ́kà ṣe, ẹ ṣeun. Ní ìjẹta, a gbé ẹnìkan wá tí gbogbo wa dẹ̀ rí. Bóyá torí pé mi ò jẹ́ kí wọ́n tún àlàyé ṣe, bóyá torí pé mi ò jẹ́ kán tún àlàyé ṣe ni ò ṣe jẹ́ kí àwọn èèyàn fi bẹ́ẹ̀ respond látànà. Ìjẹta ni mo ti rí owó kìṣì táwọn èèyàn ti san, tán ti fún mi lówó dáadáa, tówó yẹn pé 1 million. Látànà sẹ́ni, owó yẹn ṣe pé bóyá ó ti wọ 300 tá a tún ṣẹ̀ṣẹ̀ gbà láti àná sẹ́ni. Àwọn èèyàn ò mọ kí ni tó ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wo fídíò tá a fi gbé brother yìí wá. Ẹ jọ, ẹ bá wa dá sọ̀rọ̀ ẹni tí ojú ń dùn yìí. Màá ní kí wọ́n tún fídíò yẹn play, ibi tí a ti ṣàlàyé ọ̀rọ̀ brother yẹn, káwa náà gbọ́, ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ sẹ́ni yìí. Ó wù wá kójú brother yẹn là. Ọ̀dọ̀ màmá wa kan fún wa ní nọ́mbà kan lánàá, Wọ́n ní bóyá ṣe tó bí ọba àbí kí ni pásítọ̀ yẹn jẹ́, wọ́n ní wọ́n máa ń ṣe ojú fún yàn free. À pe nọ́mbà yẹn náà, à send ẹ̀ sí wọn. Tán bá láwọn lè ṣe, ó fi dáa ni. Màá ní kí brother yẹn náà bá wọn sọ̀rọ̀, torí pé ó dàbí ìpọ̀rọ̀ ẹni yẹn náà wà spiritual. Ẹni tí mo pè tó jẹ́ doctor tó fẹ́ bá ṣe, both spiritual and normal doctor, òun náà lẹ́ni yẹn. So bí ká dó ti ẹni yẹn ni o, bí tẹni ṣe tí tó bí ọba àbí kí náà pè tí wọ́n fún wa nọ́mbà ẹni, kò sí tí ò dá ń bẹ̀. Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sọ̀rọ̀ brother yìí. Ebe yìí náà lẹ bá ń fún surprise ní life padà. Ẹ̀yin lọ́lọ́run lò sábàbí. Ìyá Joshua, ìbànújẹ́ ló bá dé bínú ọdún yìí. Inú ìdùnnú ní ìyá Joshua wà padà. Ẹ bá fún brother yìí náà ní hope. Àwọn èèyàn ò fi bẹ́ẹ̀, wọn ò fi bẹ́ẹ̀ respond sí ọ̀rọ̀ yìí mọ́ láti àná. Kódà ó tó stage kan, mo wò pé bàdẹ̀ má ti sọ pé àti gba 1 million. Bí nǹkan tó jẹ́ káwọn èèyàn fẹ́ dá sí mọ́ nìyẹn. Mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún brother yìí náà ní hope. Bá mi play fídíò yẹn kí brother yìí náà ká tún ṣàlàyé káwọn èèyàn gbọ́ dáadáa. Bóyá torí pé bí wọ́n ń sọ yẹn kò yé àwọn èèyàn, bóyá làwọn èèyàn jẹ́ káwọn èèyàn bá mi respond sí. Bóyá àwọn àlejò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ara nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà kan náà tá à ń wí rèé. Arákùnrin tẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yìí, Mr. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Mr. Nurudeen Aminullah.
Mr. Nurudeen Aminullah. Gbogbo ẹ̀yin bímọ bímọ tẹ́ wà láyé, ọjọ́ tá a bá ti ń bímọ, ẹ jẹ́ ká máa fi àdúrà sí fáwọn ọmọ wa pé ìwọ ọmọ tí mo bí kalẹ̀ yìí o, ogun ayé ò ní bẹ́ẹ̀ jà o, ogun ayé ò ní borí ẹ o, ò ní rógun ayé. Ẹ̀yin abiyamọ, ẹ máa ṣe àdúrà bẹ́ẹ̀ fáwọn ọmọ yìí. Ẹ̀ńtẹ́rí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi yìí, tí wọ́n bá sọ pé ológun, ogun kájagun military kọ́ o, ogun ayé. Ẹ̀ńtẹ́ jókòó lẹ́gbẹ̀ẹ́ rí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi, ogun yẹn ń bá fínra. Mo ti sọ pé mi ò ní gbà kí ẹnikẹ́ni wá sí channel mi lọ́dún yìí mọ́. Mo ti close ẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ case arákùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tí mo gbọ́, ó gbomi lójú mi, ó gba omi lójú mi. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá mi tẹ́tí gbọ́ case arákùnrin ká lè mọ bó la lè bá wọ̀. Bí wọ́n ti jókòó lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́ ẹ̀ rí, wọn ò ríran o. Ẹni tí mo fẹ́ nawọ́ sí wọn lójú, wọn ò mọ̀, wọn ò rí. Tó bá jẹ́ pé wọn ò ríran nìkan ni, bàbá nìkan máa bọ̀. Àmọ́ Ọlọ́run ló yọ bẹ́ẹ̀ tí ń wò yìí, ìbá ti dẹni tán gbégbìn sínú sàárè, torí wọn bá ti jẹ poison láìpẹ́ yìí, wọn ò kúkú mọ̀. Ntẹ́ni tẹ́ ẹ rí lẹ́gbẹ̀ẹ́ mi yìí tó ń fojú winá, bí ayé bá ń jáyé tá a ṣe wà láyé, àtèmi àtẹ̀yìn tẹ́ ń wò mí àtàwọn ọmọ tó tara wa jáde, wọn ò ní witness irú ẹ̀ lágbára Ọlọ́run. A ò ní fẹ́yàwó tó jẹ́ pé kò ní ní nǹkan míì síwájú pé ká kúrò láyé fóun lọ. Brother Nurudeen ó níṣẹ́ lọ́wọ́, ó sì bá wọn fẹ́yàwó bí wọ́n ti ń fẹ́yàwó, ó sì bímọ méjì, ọkùnrin kan, obìnrin kan, àbí? Wọ́n jẹ́ welder kọ́lẹ̀ pé printer ni wọ́n ń ṣe, which is printing ni wọ́n ń ṣe. Wọ́n láwọn ti fi iṣẹ́ bọ̀ ọjọ́ kan, látẹ́gùn táwọn yìí bá fẹ́, ó fẹ́ nǹkan sí wọn lójú. Látìgbà náà ni wọ́n ti wọ̀ ọ́. Ojú yẹn ń lọ, ó ń padà, ó ń lọ, ó ń padà. Bẹ́ẹ̀ gbogbo àlàyé tán ṣe fún mi torí àsìkò, mo rí i pé àwọn táwọn yìí ti dìde sọ̀rọ̀ wọn, ṣùgbọ́n àwọn kò tètè fura. Ìyàwó wá di breadwinner nù ilé. N tó túbọ̀ jẹ́ kí n ní kí wọ́n máa bọ̀ nìyẹn o. Ìyàwó wọn wá di breadwinner nù ilé.
Tí madam yẹn bá ń wò mí, you can sue me to court, kájọ pàdé court, torí ńgbà míì ẹ lè rí obìnrin mi bẹ́ẹ̀ tó máa sọ pé ẹ wọ́n bẹ̀ wọ́n lórúkọ jẹ́ kinní kan. Tí mo gbọ́ ni mò ń sọ yìí. Mo sì gbé ẹlẹ́rìí táwọn yẹn náà dẹ̀ confirm pé bẹ́ẹ̀ ni. Now, ilé tí brother yìí ń kọ́ lọ lọ́wọ́ kí challenges tó dé, wọ́n ìsanwó ilẹ̀ tán kọ́lé lórí, wọn ìsan tán, àbí?
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n àwọn onílẹ̀ ti ń béèrè, wọ́n gbà wọ́n láyè pé kán máa kọ́lé lọ. Nígbà yẹn wọ́n náà talẹ̀ ní èló lẹ náà ta?
90,000.
90,000. Ẹ ti san èló?
76.
Wọ́n ti san 70, ó kù just 20. Gbàtọ́ ti san bíi 80%, àwọn onílẹ̀ nìkan máa bá lè lọ. Ayé ìgbà tá à ń sọ yìí, ayé nà mí nọlẹ̀ ni. How many plot nílẹ̀ náà? Full one plot. Yí àwo lẹ́ra lẹ̀ yẹn?
That's 2019, 2005. Yes.
2005.
Exactly.
Wọn ò fún yín receipt gbà ẹ̀?
Gbogbo everything náà
Náà fún yín gbà ẹ̀?
Yes. Yeah.
Nígbà táwọn onílẹ̀ wa ń béèrè owó, àáfàá ti wà ní condition tí wọ́n wà yìí nígbà náà. Now, ìyàwó wọn wá sọ pé, ọkọ mi, jẹ́ kémi lọ sanwó ilẹ̀ yẹn tán, ṣùgbọ́n èmi ni máa nílẹ̀ o, èmi máa nílé. Ah, ọkọ wa wò pé rárá o, báwo ló ṣe máa ní sanwó ilẹ̀ tán, 20,000 ló kù. Wọn níyàwó sọ pé rárá. Ìyàwó dẹ̀ tún dìde lóòótọ́, ó lọ bá àwọn tó ń talẹ̀. Òun fẹ́ parí ilẹ̀ yìí, òun fẹ́ sanwó ẹ̀ tán, ṣùgbọ́n ẹ máa kọ receipt fóun ní orúkọ tòun, póun lòún nílẹ̀, òun tòun tì nílé. Àwọn yẹn wá yarí, àwọn gbà pé kó jẹ́ Mr and Mrs. Gbogbo ìtàn tí mò ń sọ yìí kò tí ì press mi rárá, gbogbo ẹ sọ yẹn mi ò tí ì rí o. Àmọ́ tó wá jẹ́ kí n ríro ni pé bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, ìyàwó ti lé ọkọ kúrò nínú ilé o. Ọkọ tó wà condition tó wà yìí, ó tún wá kó àwọn ọmọ kúrò nínú ilé fún un. Arákùnrin nìkan wá dá wà lára àwọn olóyè landlord association wọn rèé ládùúgbò. Àwọn ni wọ́n wá ń tọ́jú arákùnrin pẹ̀lú condition tó wà, kò ríran, kò lè dá ṣe anything. Àwọn ni wọ́n wá ń cater fún un. Kódà inú mọ́sálásí náà ní brother yìí sùn. Ètò wá pa mí lẹ́kún ni pé wọ́n ní láìpẹ́ yóò fẹ́ dáná fúnra ẹ̀ láàárọ̀ fẹ̀rẹ̀. Tó bá rí kóbìnrin yẹn ti lọ bíṣẹ́, arákùnrin á wá nù ilé, á wá ṣe gbogbo tó bá fẹ́ ṣe, á jókòó. Tó bá tásìkò kó fẹ́ ti ṣọ́ọ̀bù dé, ìyẹn á sá kúrò lé torí kò gbọdọ̀ bá a. Ó ti sọ di kódà ó ready láti fún ní poison. Mi sọ pé Ọlọ́run ló yọ, orí ló yọ bẹ́ẹ̀ ti rí lórí ìjókòó yìí. Ó wá gbé omi èkó lómi gọ́tà sóhun òkú ríran, sárákùnrin òkú ríran. Ó gbélẹ̀ fún kó fi ṣe oúnjẹ tóun máa jẹ fún rẹ̀. Kì í ṣóúnjẹ fún òun ló máa, arákùnrin ló máa ṣe oúnjẹ tó bá wálé. Kódà mọ́sálásí làwọn ará àdúgbò ní kó máa wá sùn. Ìyẹn gangan ṣẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀ wà ní interest nínú case wọn. Wọ́n wá lẹ́nìkan wá, yẹn ló wá ràn lọ́wọ́. Brother wa, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Alágbèsà mi.
Nígbà tí wọ́n fẹ́ bá wọn bu omi tán máa fi ṣóúnjẹ, kí lẹ lá ẹni yẹn sọ?
Ó ní wọn lè fi ṣán tọ́jú ọ̀sẹ̀ kan iṣẹ́ oúnjẹ.
Báwo lomi yẹn ṣe rí?
Omi iwájú ta ló wà, omi tí máa drop sínú kòkò wọn làwọn dẹ̀ máa ń lò bẹ̀ẹ̀ nínú àwọn èèyàn wa ta ní kó máa bá wọn ṣe ẹ̀tọ́ yẹn. Àwọn èèyàn wa ìlú tàbí ìyàwó fún wọn, ọkùnrin ní wọn, àwọn méjì.
Àwọn náà dúró nídùú ìyàwó.
Àwọn máa ti ń jẹ fún wọn. So àwọn bí wọn pé bo ni oúnjẹ fi dáná àbúrò àwọn lọ́wọ́ sí omi ẹlẹ́nu ọ̀ṣọ́rọ̀ ń ta ìyẹn ni omi eléyìí kò ṣeé fi ṣẹ́ ní tì.
Omi poison.
So òun táwa sọ pé ètò Ọlọ́run ni pé kálẹ̀ ní lóòlù ni kò ní ṣe nǹkan bẹ́ẹ̀ tí ìwà ìbáàdùn tá a rí, Ọlọ́run ló mọ tó máa ṣẹlẹ̀. Tó bí ẹni ẹ ṣe ní omi yóò ṣe bí akọ́tẹ̀ yìí dànù ni pé kì í ṣe nǹkan tó lè máa lò.
Ìròyìn ayọ̀ tí mo wá gbọ́ ni wípé, tó sì dá mi lójú, tárákùnrin ìbá lajú padà, ìgbésí ayé àdá padà. Tó bọ́kùnrin ni, àmọ́ bó ṣe máa struggle fún rẹ̀ padà. Ìròyìn ayọ̀ tí mo wá gbọ́ tí mo fi ní kán máa bọ̀ ni pé Wọ́n ti rí ilé ìwòsàn tó máa wo ojú yẹn sàn. Wọ́n fún test tẹ́ ṣe dà, wọ́n ṣe test, wọ́n ṣe scan, wọ́n ṣe gbogbo tó máa ṣe. Ilé ìwòsàn yẹn confirm pé ojú yẹn sì máa là. Wọ́n á sọ fún wọn pé tójú yìí bá là, ọkùnrin yìí á mọ bó ṣe máa struggle fún life rẹ̀. Ó fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìpadà ní, ó fẹ́ gbalé ní. Sáwọn test tẹ́ ti ṣe nìyí tí wọ́n fi confirm pé ojú yẹn máa là?
Bẹ́ẹ̀ni.
Oh, àwọn test doctor tí wọ́n lọ ṣe, tí doctor fi ọwọ́ sí rè wípé ojú yìí máa là padà. Ìgbà tí mo wá rí bẹ́ẹ̀, wọ́n á bí wọ́n pé ládùúrù nira tẹ́nì wá ń rí yìí, èlò wá ni wọ́n máa fi ṣojú yẹn tó máa fi padà sí èèyàn padà? Torí pé ẹni tí ò lójú, ẹ má bínú, ẹ̀yin tẹ́ ní challenges ojú, ẹ má bínú o, ẹni tí ò lójú, ọba ara ni ò ní. Ìyà tíyàwó wọn sì fi jẹ wọ́n yìí torí wípé kò sójú ń bẹ̀ ni. Tójú bá padà sára wọn, ó dá mi lójú gbangba pé surely, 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 nǹkan á padà bọ̀ sípò fún wọn. Wọn á ló dáa. Èló ni wọ́n fẹ́ fi ṣojú yẹn? Wọ́n ní 5.5 million. Mo ní Ọlọ́run o, ojú wọn ní ẹ òkè 5.5 a tún ti wọ̀ o. Gbogbo ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ, mo tún dé o. Ìyà tó ń jẹ arákùnrin lọ́wọ́ káti ẹ̀ lójú lásán ló fọ́, tíyàwó dẹ̀ dúró tì í, tí ẹ̀yìn ọmọ dúró tì í, tó jẹ́ pọ́n wówó tó máa fi ṣojú ni, ìyẹn sì dáa. Ọ̀tẹ̀ tó ní challenge sójú tẹ̀ tó lé kúrò lé, ó wá dẹ̀ ní yọ wá nú ilé tó fowó ẹ̀kọ́, torí pé kò sanwó tán. Arábìnrin yẹn bá sanwó lẹ̀, wọ́n dẹ̀ tún sọ pé òun náà ibi tọkọ kọ́lé dé kójú tó dé, arábìnrin yẹn ló kọ́ tán, àbí? How many rooms lọ́kọ́? Yàrá kan náà. Tó torí pé fowó lẹ̀ kan fi parí yàrá kan nísìn ló ṣe di landlady sínú ilé. Ah, má ṣe o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà